Lè fún wa ní full evidence. Ìmọ́lẹ̀ ò jà ní show. Kò sí nǹkan tó ń pè ní ìjà pé bóyá Mohbad àti àbí bóyá Mohbad ìjà lè ṣẹlẹ̀ o, pé bọ̀ bóyá Mohbad ṣèṣe láti show yẹn, irọ́ náà pa. Bó bá wá ṣèṣe, ọwọ́ Wùmí ni, kò fọwọ́ gbá gíláàsì, torí dìmọ̀ tẹ́ bá ṣe sọ pé fọwọ́ gbá gíláàsì lèmi ò ṣe mọ bá yín debunk ẹ̀, torí Prado jeep lẹ pé Prado jeep, ìbọn original Prado ni o, torí ẹ lọ rent ẹ ni. Ìyẹn mi pé kí sáwọn fake rárá, àwọn Prado jeep, kò sí problem. Ẹ ló ṣe léṣe ní show, Ìmọ́lẹ̀ ò ṣe léṣe ní show. Ẹ wá lọ́wọ́ yẹn ni tetanus wọ̀. Ìmọ́lẹ̀ ti ní mark yẹn lọ́wọ́ tẹ́lẹ̀ fáwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Bí wọ́n ṣe wá gbé fídíò yẹn jáde pé àwọn yẹn ti àwọn satellite tí wọ́n fojú wo bẹ̀ sùn pé ah, mark ti wà lọ́wọ́ Mohbad ń bí, òun náà tún ní ń bí. Now àwa bá wọn kúkú wá investigate, làwọn náà bá ranjú mọ́nú mọ́tò. Ah, Mohbad is dead, Mohbad is dead, really? Ah, àbá tó ráwọ̀ evidence kan náà nínú mọ́tò. Ẹ jẹ́ kí n mọ bá yín mú wálé ọkọ̀ kan. So kí ọlọ́pàá Nàìjíríà, a fẹ́ rí nèbọ̀ tó ní mọ́tò. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò tá à ń sọ nípa rẹ̀. Mọ́tò, mo ti sọ̀rọ̀ yín látẹ̀yìnwá, mo ní Mohbad ló ní mọ́tò yẹn. Mo ṣe analysis yẹn ní àárín last week, tẹ́ ẹ bá gbọ́. Mo ní báwo ló ṣe possible? À ń bọ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi hàn yín lẹ́yọ kọ̀ọ̀kan. Now ẹ jẹ́ kí n fi yé tẹ́ ń wò wá, gbogbo àgbáyé, ẹ bá mi wo ibi, gbogbo àgbáyé tẹ́ ń wò mí. Now ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórí Facebook, mo fẹ́ kẹ́ ẹ wo bí. Now ẹ bá wa wo bí, ẹ̀yin tèmi. Ṣé ẹ ti rí ọwọ́ Mohbad ní? Ṣé ẹ ti rí mark tí wọ́n ní Mohbad ní? Effect ni wọ́n lò sí kinní tó fi tóbi. Mo sọ fún yín jọ́ yẹn o, torí a padà rí nọ́mọ́ ọwọ́ yẹn o. Now ẹ wo ibi báyìí Mohbad. Ṣé ẹ ti rí pé mark yẹn ní? Mark tí wọ́n ń sọ yẹn ń lẹ́wọ̀ lọ́wọ́ Mohbad. Mohbad, tẹ́ bá rí egbò yẹn, ẹ rí i pé kì í ṣe egbò, irọ́ náà ń pa. Mark yẹn ti wà lọ́wọ́ Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà mark wà níbi ẹ̀gbẹ́. Kódà ẹ tún wo wájú orí Mohbad, mark ní níwájú orí ẹ̀. Mark wà níwájú orí ẹ̀, gbogbo ibi tí wọ́n ti ṣe léṣe kiri. Ṣé wá rí títí ọwọ́ táwọn wá sọ pé ẹ ó fọwọ́ ya nǹkan ó ní lọ́wọ́ ẹ̀ yìí? Mark yẹn ní kó tó lọ sí show. Ó ijó tó máa lọ sí show nìyí o, tó wà lọ́dọ̀ àwọn Cubana priest, tó wà lọ́dọ̀ àwọn chief priest ńlẹ́wọ̀. Mark yẹn ní. Fine. Now mo fẹ́ kẹ́ ẹ wo bí, ẹ rí i pé mark yẹn ní bí. Fún ẹ̀yin tí ẹ wà lórí Facebook tí ẹ bá ń wò, mo mọ̀ zoom ẹ̀ wá síbí ni ńlẹ́wọ̀ yìí. Ṣé ẹ ti rí i pé mark yẹn náà ní níbi ọwọ́ Mohbad bí? Ṣé ẹ ti rí i pé mark tí wọ́n sọ pé wà ní ọwọ́ ẹ̀ ní òní, mark yẹn ní? Fine. Now mo máa fún wá fi wọ̀nyí. Mi ń bọ̀ wá, mi ń bọ̀ wá, mi ń bọ̀ wá, mi ń bọ̀ wá, mi ń bọ̀.
Yo, what's up?
Now mo fẹ́ kẹ́ ẹ tún wo ibi, ẹ̀yin tèmi. Ẹ wo ibi tí Mohbad ti nàró ń bí ìmọ́lẹ̀ ní. Ẹ rí i pé mark yẹn ti already wà lọ́wọ́ Mohbad. Ṣé ẹ ti rí? Ẹ wá, ẹ bá mi wo bí ọwọ́ ẹ̀. Ṣé ẹ ti rí i pé mark náà ní? Mark tí àwọn ń sọ ní ọwọ́ ẹ̀ yìí o, mark yẹn ní. Mark náà ní. Tí ẹ bá ń wò, kẹ́ ẹ wò dáadáa. Mark yẹn ní ọwọ́ Mohbad yìí. Mark tí wọ́n wá ń polongo lé ní pé òun ló pa Mohbad, Mohbad ò ṣe léṣe. Ọwọ́ yẹn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìmọ́lẹ̀ sáà lélẹ̀ níbi tó ti ṣorin yẹn. Ẹ rí i pé mark yẹn ti pẹ́ mbẹ̀. Ẹ rí i pé ó ti pẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo mark wà ní gbogbo ara, gbogbo ẹ̀gbẹ́ tó ti ṣe orin "Ask about me, ask about me, wọ́n ti lé mi, wọn ò mú mi, ọmọ Ọlọ́run kò lè sú mi, ṣekeṣeke búlà", ó ní ibẹ̀ ló ti kọrin yìí. Ẹ wo mark tó wà ní ọwọ́ Mohbad ní. Mark lẹ́ ń wò yìí. Ṣé mark yẹn kọ́ ni níbi ọwọ́ ẹ̀? Ìwọ náà lè lọ rè check ẹ o. Ó lẹ́wọ̀n bí ọwọ́ ni. Now mark tí wọ́n ló wà ní ọwọ́ Mohbad ni. Ẹ tún wá bá mi wo bí ìbọ̀ ẹ̀hẹ́ ibi eléyìí. Ẹ wo bí, ẹ wo bí dáadáa. Ṣé ẹ ti rí mark náà ní? Ẹ̀yin abiyamayé, Nigerian police, this is the same mark tí wọ́n ló wà ní ọwọ́ Mohbad ní. Ṣé ẹ ti rí báyìí? Same mark, mark kan iná ní Mohbad ní lọ́dọ̀ àwọn Zlatan pẹ̀lú soso, àbí kí náà ń porúkọ rẹ̀, General Bitter. Ṣé bí wọ́n ní Mohbad ṣe léṣe ni? Ṣèbọn ní ó ṣe léṣe ni? Ẹ́ wọ́n ní ìmọ́lẹ̀ ṣe léṣe àbí? You don't need to send it. Ṣẹ́yìn náà ti rí? Ẹ wọ́wọ́, ẹ wo mark náà. Same mark ní o. Ọlọ́pàá, wọ́n ní Mohbad ṣe léṣe. The same mark ó ní ní ọwọ́ ẹ̀ yìí.
Sí mark wà níwájú orí ẹ̀ gan pẹ̀lú gbogbo ara ọmọ yẹn ní mark ti wà tẹ́lẹ̀ kó sà lọ sí ṣóòní pẹ̀lú àwọn Zlatan. Zlatan ní kó tó lọ bẹ̀, mark ṣé mark náà rè lára rẹ̀. Ó dọ̀nà mélòó la ti rí mark yẹn? Ó ní a rí níbi tó ti ń ya EP nísìn. Ṣé mark náà kọ́ ẹ̀? Ikú pa gbogbo yín. Now mi ń bọ̀ wá. Mo fẹ́ fi hàn yín dáadáa ni o. Ṣé ẹ ti wá rí bẹ́ẹ̀ yẹn? Now, ẹlẹ́ẹ̀kẹta tí mo tún wá fẹ́ sọ fún yín, ṣé ẹ̀yin abiyamọ ayé ti rí ohun tí mo sọ? Ẹ jẹ́ ń turn camera padà náà torí àwọn information kan fún ẹ̀yin tí ẹ wà lórí TikTok. Mi ní fẹ́ kẹ́ ẹ rí àwọn information yẹn, so àwọn Facebook ò lè rí tiwọn àfi tí n bá tó gbé síbẹ̀. Now, ṣé ó ti wá clear sí yín nísìn pé Mohbad kò ṣe léṣe? Mark tí wọ́n gbé jáde kì í ṣe new mark, kì í ṣe new mark. Mark yẹn ti wà ń bẹ̀ already, ó ti wà ní ọwọ́ ẹ̀ tẹ́lẹ̀. A dẹ̀ ti fi wọ̀nyí kó tó lọ show. Ó ti dọ̀nà mélòó tá a ti fi mark yẹn hàn yín? Ṣe rí nǹkan ṣe yẹn? Ẹ rí i pé nígbà tí wọ́n wà ní inú mọ́tò, "Mohbad is dead, Mohbad is dead." A máa gbé wá ìbọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ti di àwọn ẹ̀rí mélòó tá a ti mú wálé ní a ti mú tọwọ́ wá pé ìmọ́lẹ̀ ò ṣe léṣe. Kí Wùmí yín kó bọ́ta kó jẹ́wọ́ ní tó bá ṣẹlẹ̀ sí Mohbad. Now, ó ti land, ó ti land, ó ti land. Kò sí nǹkan tó lè ń bẹ̀. Now, ẹ jẹ́ ká tún tírábàyè ẹni àwọn ẹlẹ́gàn, ẹni àwọn ẹlẹ́gàn. Now, ẹ jẹ́ ká jọ wo inú mọ́tò yìí dáadáa níbi tí wọ́n ti ní Mohbad ti kú. Ẹ jẹ́ ká jọ fi sí back camera. Tẹ́ni ọmọ ológo, ó yá, ẹ jẹ́ ká fi sí back camera. Now, ẹ jẹ́ Facebook, mo fẹ́ kẹ́ a jọ wo fídíò náà, yóò bá dáa fún yín. Now, ó yá.
See, Mohbad is dead. Mohbad. Mohbad. Ah. Ah.
Mi bọ́ o.
See, Mohbad is dead. Mohbad.
Ẹ wá bá mi bèrè, ṣé ẹ rí i pé mark tíntínní nì? Ẹ rí i pé mark tíntínní nì? Ṣé mark dà tí wọ́n sọ wípé Mohbad ti ṣe léṣe?
Mohbad.
Ṣé ẹ rí i pé mark yẹn tíntínní ni? Ṣé ẹ ti rí báyìí? Ṣé mark tá a rí yẹn náà nu?
Ah.
Tán tẹ́yìn bá ṣe fún Mohbad ní kẹ́ ẹ jẹ́wọ́ rẹ̀.
See, Mohbad is dead.
Ṣebí Mohbad?
Mohbad.
Ọwọ́ tá à ń sọ nípa rẹ̀. Now, evidence míì tí mo tún wá fẹ́ fi hàn yín abiyamọ ayé, mo fẹ́ kẹ́ ẹ wo inú mọ́tò yìí dáadáa. Ẹ wo inú mọ́tò yìí dáadáa. Ṣé ẹ ń wo mọ́tò? Ẹ bá mi wo bí. Ẹ mọ̀ pé ẹ wo bí dáadáa, ẹ wo inú mọ́tò yẹn, ẹ jẹ́ ká jọ wò ó.
Mohbad. Ah. Ah. See, Mohbad is dead. Mohbad.
Now, ẹ bá mi wo ibi. Ṣé ẹ ti rí? Ẹ rí design tó wà níbi mọ́tò yìí? Ẹ rí i pé brown ní brown. Ṣé ẹ ti rí nínú mọ́tò yẹn? Ẹ wo bí báyìí, torí wọ́n ní mọ́tò neighbor, wọ́n ní mọ́tò neighbor ni wọ́n lọ yá. Wọ́n ní wọ́n lọ yá mọ́tò neighbor. Nigerian police, ẹ̀yin náà bọ́tẹ̀ wá testify. Ẹ sọ wípé lóòtítọ́ àti lódodo ni wọ́n wá náà lọ yá mọ́tò neighbor. Ẹ wo bí, ẹ wo inú mọ́tò yìí dáadáa. Ṣe ẹ pé tó ipò sókùnkùn ni? Ẹ wo bí. Ṣé ẹ ti rí design yẹn? Brand ni o. Bẹ́ẹ̀ mi ṣe rí bí brand ni o. Bí wọn náà bá ní lọ́wọ́, lọ check ẹ̀, lọ check ẹ̀. Ọlá pé kámẹ́rà fóònù yàtọ̀ sẹ́yìn pé mi fi fóònù mi wò ni. Brand ni. Tí wọn náà bá rí "Mohbad is dead, Mohbad is dead" dání tí wọ́n pa tó ń polongo ńgbà náà, lọ check inú mọ́tò yẹn dáadáa. So ti rí?
Mohbad. Ah. Ah. See, Mohbad is dead. Mohbad. Mohbad is dead. Mohbad. Mohbad.
Ṣé ẹ ti rí, ẹ̀yin abiyamọ ayé?
Mohbad.
Ṣé ẹ ti rí báyìí? Ẹ wo design inú mọ́tò yẹn. Ṣé ẹ rí báyìí? Brown yìí, brown ní mọ́tò yẹn. Ṣé ẹ ti rí? Mo fẹ́ kẹ́ ẹ wò ó dáadáa. Tí wọn náà bá ní i lọ́wọ́, lọ check inú mọ́tò yẹn. Ibi tí mo fi wọ́n yìí ni o. Ṣé ẹ mọ̀ pé kíní bíi brown tán fi ṣe design sínú mọ́tò yẹn ń lẹ́wọ̀ yìí níbi tí mo fi kíní sí gangan yìí? Ibi, ṣé ẹ ti rí bí? Ṣé ẹ ti rí inú bí? Now, a máa padà wá bẹ́ẹ̀.
Mohbad. Ah.
Now, mo fẹ́ kẹ́ ibi tí mo fẹ́ lọ bọ̀. Now, Ṣé ẹ ti rí nǹkan tí mo fi hàn yín yẹn? Mo máa mú sí i torí orin mo máa fi hàn, mo máa mú tiẹ̀. Now, Mohbad ní nínú mọ́tò yìí. Ṣé ẹ ti rí design yẹn nínú mọ́tò ń bí ńlẹ́wẹ̀? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí pé the same mọ́tò òní Mohbad wà nínú ẹ̀ yìí? The same car, inú the same car, mọ́tò tí wọ́n fi gbé. Ṣé Mohbad ń lo mọ́tò neighbor? Nigerian police, Nigerian police, you need to come out and talk to us. You told us that you do your investigation, that it is true that they call the neighbor to come and carry Mohbad to the hospital. Which neighbor? We want to know the neighbor. And the car, the same car they carry Mohbad is dead, is the same car that òun náà ni Mohbad wà nínú ẹ̀ yìí. Ẹ wo inú mọ́tò yẹn, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé design brown? Ṣé ẹ rí pé òní design yẹn ní brown yẹn? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ̀yin ti rí dáadáa pé Mohbad ló ní mọ́tò tá à ń sọ nípa rẹ̀? Ṣé ẹ rí pé inú mọ́tò yẹn ni Mohbad wà ẹ̀? Wọ́n ń kọrin ní mi ìbáṣọ ẹ̀. Ṣé ẹ ti rí ńlẹ́wọ̀ ẹ̀? Ṣé ẹ ti rí? Ẹ ti wo sign yẹn. Mohbad gangan lẹ́ ń wò ẹ̀. Ẹ̀yin abiyamọ ayé, mi mọ̀ bóyá ẹ̀ ń wo, bóyá ẹ̀ ń rí o. Tí ẹ bá ń rí, ẹ sọ pé yes. Ẹ má bá mi tẹ ìkà, ẹ má bá mi tẹ ìkà. Wùmí is ìkà of Africa. Darosa is ìkà of Africa. Àdúrà is ìkà of Africa. OG Lifestyle, Gbèjèbámi, they are all ìkà of Africa. Ìyábọ̀ Òjó is ìkà of Africa. Sam Clef, Tonto Dikeh, you are the ìkà of Africa. Òrè ìmọ́lẹ̀ ló ní mọ́tò. Ẹ wo script tí wọ́n kọ fún wọn. The same car tó gbé Mohbad is dead, the same car náà rè. Mohbad sàlẹ̀ rí nínú mọ́tò náà. The car is for Mohbad. The Mohbad is the owner of that car. Òun lẹ́wọ̀ yìí. Orin tó ń kọ́ bíbá ni ìyàwó mi sọ dáa tó rò mí pin.
This one like this.
Wetin be this one like this? Torí orin ló jẹ́ kí n mú tiẹ̀. Ń lẹ́wọ̀ yìí. Bring too many things látàyè Genesis. Ẹ ti pé Mohbad ti ní mọ́tò yẹn. Ń lẹ́wọ̀ yìí. The same car tí wọ́n ń sọ nípa rẹ̀ tí wọ́n fi carry Mohbad. Ń lẹ́wọ̀ yìí. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ṣé abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ń lẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ kó lè tóbi dáadáa. Ẹ̀yin abiyamọ ayé, ń lẹ́ ń wò yìí. Ṣé ẹ ti rí báyìí? Ẹ̀yin abiyamọ ayé, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin tẹ́ ń gbèjà Wùmí, tẹ́ ní Wùmí ò mọ̀ kankan ń pa tó ṣẹlẹ̀. This is the same car tó gbé Mohbad pé wọ́n fi polongo Mohbad pò kú. Inú mọ́tò náà ni Mohbad wáyé o. Wọ́n wá ní mọ́tò neighbor ni, wọ́n wá ní mọ́tò neighbor òun lẹ́yìn wò yìí o. Ẹ̀yin tẹ́ ń gbèjà Wùmí, gbogbo yín pátá, ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀pẹ̀rẹ̀ yín ní yóò fò lórí TikTok, tẹ́ ẹ lẹ́ẹ̀ máa advice àwọn èèyàn nípa ìgbésí ayé wọn, tẹ́ ẹ máa lẹ́ẹ̀ sọ àṣírí, tẹ́ ẹ máa lẹ́ẹ̀ sọ rírí, tẹ́ ẹ dẹ̀ ń ràṣírí, ṣùgbọ́n tẹ́ ẹ lè sọ nípa rẹ̀, tó wá jẹ́ Wùmí lẹ́wà, irú tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí yín. Ẹrù tí abiyamọ òkì túwò tí wọ́n gbé ká ìyá Mohbad àti bàbá Mohbad mọ́lé, àti ẹrù burúkú tí wọ́n máa ń gbé ká ọmọ ológo mọ́lé, tí ń gbẹ̀mí ọmọ ológo lójijì, tí wọ́n fi gbẹ̀mí Mohbad, gbogbo ẹni tó support Wùmí lórí ọ̀nà àìtọ́, yóò ṣẹlẹ̀ sí yín tilétilé, àfi tó bá yẹ pé Wùmí ò mọ̀ kankan pa rẹ̀ lókù. Even tí ò mọ̀ ń pa rẹ̀, ṣùgbọ́n tó rò tọ̀rọ̀ tí Wùmí ò lè sọ fún gbogbo ayé, tẹ́yìn tí wọ́n ń defend, kó sọ ohun tó ṣẹlẹ̀ fún wa. Ohun tó ṣẹlẹ̀ ni kó sọ fún wa. Ọ̀rẹ́ ẹ̀yin abiyamọ ayé, the same car rẹ o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí inú mọ́tò náà? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí the same sign now? Ó tún kẹyọ kan, ó kẹyọ kan, ó kẹyọ kan tí máa fi hàn yín. Méjì ni, méjì inú mọ́tò yẹn, méjì ni. Ọ̀rẹ́ ẹ̀yin abiyamọ ayé, wọ́n ní Mohbad kan ló ní mọ́tò. The same car náà rẹ o. Ẹ̀yin abiyamọ ayé, this is the same car. Ṣé ẹ ti rí bí níbi tí Mohbad ti ń polówó nǹkan? Àbí kìí ṣe the same car náà rèé? Ṣé ẹ ti rí báyìí? The same car ní. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ wo inú mọ́tò yẹn báyìí. Ẹ wo inú mọ́tò yẹn. Ṣé ẹ rí pé the same car náà ní? Mọ́tò kan náà ní tí wọ́n fi gbé Mohbad pé ó kú. Ṣé ẹ rí pé inú mọ́tò yẹn náà ni Mohbad wà ń bí? Ṣé ẹ mọ̀ pé inú ẹ̀ ló wà ń bí? Ẹ̀yin tí ẹ ń wò mí, ṣé ẹ ń rí Ṣé ń wo line tí mò ń sọ yẹn, brown line yẹn? Ṣé ẹ rí brown yẹn tí wọ́n fi ṣe design sínú mọ́tò yẹn? Ṣé ẹ ti rí, ẹ̀yin tẹ́ wà lórí TikTok? Ṣé ẹ̀yin tẹ́ wà lórí TikTok ti rí? Ó rèé. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó dà mí lójú pé ẹ ti rí. Tí ẹ bá ti rí, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti rí. Òun lẹ́wọ̀ yìí. Ṣé ẹ ti rí mọ́tò náà rèé o? Ṣé ẹ rí pé inú mọ́tò yẹn ni? Ṣé ẹ rí pé Mohbad ló wà bẹ́ẹ̀? Kì í ṣe pé wọ́n forge ẹni tó wà nú ẹ̀. Ìmọ́lẹ̀ ní tí wọ́n náà bá rí fídíò yẹn, lọ check ẹ̀. So ti rí báyìí pé àṣírí wọn tú gan. Àṣírí ń bẹ nínú mọ́tò. Nínú mọ́tò yẹn, gbogbo ibi tán ti sọ Mohbad pátá ni àṣírí wà. Ṣé ẹ rí pé line yẹn náà rèé? Ṣé ẹ rí design yẹn? Ẹ mọ̀ pé ó wà níbi àwọn lẹ̀kùn mọ́tò ni. Wọ́n ṣe àwọn design yẹn síbi lẹ̀kùn. Ó wà ní tẹ̀yìn, ó wà ní gbogbo bí four door pátápátá. Gbogbo bí four door yẹn ló wà. Òun náà rèé. Same, ẹ ti rí, ẹ wo ṣe clear, ẹ wò ó ní ń lẹ́wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé ẹ ti rí? Ó nìyẹn, ó nìyẹn. Fẹ́yìn tẹ́ wà lórí Facebook, ẹ ti wo line, ẹ ti wo bí brown yẹn, brown tí mo fi wọ̀nyí yẹn. Ṣé ẹ ti rí báyìí? Òun lẹ́wọ̀ yìí. Níbi ilẹ̀kùn yẹn ni ó bí brown yẹn tó ṣò yẹn, òun lẹ́ ń wò yẹn. Ẹ bá mi power tap, please. Ẹ bá mi tap. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi gbé sókè. Ọlọ́ọ̀mọ̀ ní já sòfò ọmọ o. Ha, àwọn èèyàn mọ̀ dájú láyé o. Báwo lèwọn èèyàn ṣe máa, báwo èèyàn dé? Wùmí dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. Kẹ̀rímọ́ dẹ̀ bọ́ta, ẹ dẹ̀ mọ́tò, ó dẹ̀ ń bọ́ tó tún sọ̀rọ̀. Ẹ dẹ́kun, ẹ bá wa cut gbogbo kíní kẹ́ ẹ bá wa join rẹ̀ papọ̀. Àti ẹ̀ nídìí láti join rẹ̀ papọ̀. Ká lọ send ẹ̀ sí Túndé Ednut. Táwa náà bá máa fowó boost ẹ̀ sórí Túndé Ednut, ó máa dá o. Bàbá máa fowó boost ẹ̀ lọ́dọ̀ Túndé Ednut, ó máa dá tí Túndé Ednut bá máa gbà o. Bó bá lè jẹ́ pé a máa fowó boost ẹ̀ sórí news ni, kò sí problem. A need láti máa sú èlé o, kí gbogbo àgbáyé rí o. Wọ́n gbúdọ̀ provide lọ́ọ̀yà bàbá Mohbad bóde o. Ẹ̀yin legal team bàbá Mohbad, ẹ̀ bóde o. Wọ́n gbúdọ̀ petition o. A fẹ́ rí mọ́tò tí wọ́n náà lọ gbà nílé neighbor o. Wọ́n gbúdọ̀ provide mọ́tò náà fún wa o. Inú mọ́tò, ṣé mọ́tò neighbor ni Mohbad ń lò ní? Torí same mọ́tò náà ni Mohbad wà nínú ẹ̀ yìí o. Ẹ̀yin abiyamọ ayé, inú same car ni Mohbad wà yìí o. Inú same car ni Mohbad wà yìí o. Ó rèé o, ẹ̀yin abiyamọ ayé. Gbẹ mo gbèdé, gbẹ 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 gbẹ, òun lẹ́wẹ̀, gbẹ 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 gbẹ. Ó rèé o, ẹ̀yin abiyamọ ayé. Ẹ̀yin abiyamọ ayé, ó rèé. Ẹ wo bó ṣe là. Ó rèé. Níbi door nílẹ̀ ní kinní yẹn wà, níbi four door, gbogbo bí ilẹ̀kùn, ibi ilẹ̀kùn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ṣe sign náà, ṣe design yẹn sí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí báyìí? Ó rèé, ó ní gàdàgbà gàdàgbà yìí, ó ní níbí now bọ̀. Ó rèé, ó náà tún rèé. Ṣé ẹ ti rí báyìí? Ó ti dọ̀nà mélòó tá a ti rí Mohbad nínú mọ́tò yẹn? Ó rèé, same design yẹn náà rèé. Ó lẹ̀ ń wò yìí. Àbó nǹkan ní nínú mọ́tò náà. Ṣé ìmọ́lẹ̀ kọ́ rèé? Ṣé kìí ṣe same car rèé? Now, ẹ̀yin abiyamọ ayé o, ẹ̀yin abiyamọ ayé, ṣé ẹ ti rí? Ẹ̀yin abiyamọ ayé, ṣé ẹ ti rí? Ẹ jẹ́ ká wá padà sórí Mohbad is dead, Mohbad is dead tí wọ́n ń sunkún ká. Now, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká padà sórí ẹ̀. Now, fẹ́yìn abiyamọ ayé, mo fẹ́ kẹ́ ẹ tún wò. Ṣé ẹ rí pé the same car ni? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí pé ìlà yẹn náà rèé tó ṣe fà wá nì? Ṣé ẹ ti rí báyìí, ẹ̀yin abiyamọ ayé? Torí pé ibẹ̀ yẹn ṣókùnkùn díẹ̀ ni. Ṣé ẹ ti rí same car? Ṣé ẹ rí pé the same car ni? Ṣé ẹ rí báyìí? Ó rèé, the same car ni tí wọ́n fi gbé Mohbad. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ mọ̀ pé bíi jíà ó rẹ̀ pé wájú ni Mohbad wà? Torí ṣíárìn ni àbí kí lélẹ̀ ibi ìbàyí kọ́ ni èwo ni bí mọ́tò yẹn ṣe kinní gan nìyẹn o. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí wọn? Ńlẹ́wọ̀ yìí, ṣé ẹ rí? Ṣé ẹ ti rí line yẹn? Ó ní ohun tí mò ń fi wọ̀nyí yẹn ni. Ṣé ẹ̀yin tí ẹ wà lórí TikTok ti rí? Ṣé ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ṣé ẹ ti rí? Ó dá mi lójú pé ẹ ti rí. Ẹ ṣé gan.
Ok, AC ni. Ẹ ṣeun, thank you. Ẹ mọ̀ pé àwọn ò ní mọ́tò. Ẹ ṣeun, toró yà ó sú mi náà ní. Ṣé ẹ ti rí báwọn? Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé o. Ṣó ẹ ti rí now? Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ṣé ẹ ti wá rí báyìí pé ìkà ni àwọn ará bí? Torí Kẹ̀rímọ́ gbé ẹnu òkè, wọ́n lù ú mọ́ tìsàlẹ̀. Fún àwọn tó wà ní ìsàlẹ̀, wọ́n sọ wípé Mohbad kú. A fẹ́ béèrè lọ́wọ́ Nigerian police, ẹlẹ́ẹ̀ ti lọ ṣe investigation, ẹni lótìtọ́ àti lódodo ni wọ́n yá mọ́tò neighbor. Mọ́tò neighbor kankan kọ́ ló wá gbé Mohbad, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò. The same car ńlá ti rí Mohbad tí Mohbad wà nínú ẹ̀ lọ́nà méjì. The same car nìyẹn tí Mohbad wà nínú ẹ̀. Lizzy Bank, God bless you ma. Inú the same car òun náà nìyẹn o. Ṣe é pé evidence mẹ́ta la ti mú wálé ni tó dẹ̀ jẹ́ new? Torí the same car, torí wọ́n sọ fún pé Mohbad lọ, wọ́n lọ Wùmí.